Ọ̀kan lára àwọn pásítọ̀ wòlíì àríran lórílẹ̀‐èdè yìí, Wòlíì Kingsley Okwuwe, tó ní ìjọ Revival and Restoration Global Mission, ó mà ti ju àsọtẹ́lẹ̀ tuntun síta lórí ìdájọ́ ilé-ẹjọ́ tó ń bọ̀ lórí ètò ìdìbò oṣù kejì ọdún yìí, ìyẹn láàrin ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Alhaji Abubakar Atiku àti ọ̀gbẹ́ni Peter Obi. Ẹ rántí pé nígbà tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó dá ẹjọ́ tí Atiku àti Peter Obi pe Tinubu nù, níṣẹ́ làwọn méjèèjì tó pe ẹjọ́ kòtẹ́milọ́rùn sí ilé-ẹjọ́ tó ga jùlọ, èyí tí yóò jẹ́ ilé-ẹjọ́ tó gbẹ̀yìn tí yóò dájọ́, tó sì jẹ́ pé ẹni tán bá já láre òun ló jáwé olúborí. Inú oṣù kejìlá, inú oṣù kọkànlá sí kejìlá nígbàgbọ́ wà pé ìdájọ́ náà yóò wáyé. Ṣùgbọ́n Pásítọ̀ Kingsley Okwuwe tó ní ìjọ Revival and Restoration Global Mission, ó mà ti ju àsọtẹ́lẹ̀ síta o. Ó ní tí Olúwa sọ tí kò sì ní yẹ̀ ni pé ilé ẹjọ́ náà yóò yọ Tinubu dànù o. Ó ní wọn yóò fagilé ètò ìdìbò ẹ̀, tí wọn yóò sì ní kí wọ́n lọ ṣàtúndì ìdìbò láàrin Peter Obi àti Alhaji Atiku Abubakar. Pásítọ̀ Kingsley Okwuwe ní òun kò sọ nǹkan lágbárí o, Olólùwà ẹ̀mí mímọ́ ló gbé wá fún un. Ó ní káwọn yẹn kọ́lẹ̀, oníṣèbí kò kú jìnnà mọ́, ó ní bẹ́ẹ̀ ni yóò rí. Ó ní nítorí pé Olúwa fi hàn òun pé Bọ́lá Tinubu nǹkan ni yóò ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, ilé ẹjọ́ yóò yọ kúrò, tí wọ́n yóò sì kéde wípé kí wọ́n lọ ṣàtúndì ìdìbò láàrin Àtíkù àti Peter Obi, kí Tinubu má ṣe sí láàrin wọn mọ́. Ọ̀pọ̀ àwọn èèyàn tó gbọ́ àsọtẹ́lẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ oríṣiríṣi sí Pásítọ̀ Kingsley Okwuwe. Àwọn kan ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló sọ àsọtẹ́lẹ̀ pé Tinubu kúkú ní jáwé olúborí, ṣùgbọ́n tójú tì wọ́n pẹ̀lú bó ṣe jáwé olúborí, tí wọ́n sì ní ìdájọ́ ilé ẹjọ́ náà kúkú ti súnmọ́lé, kò ju oṣù kan tàbí oṣù méjì lọ mọ́, tí wọ́n sì ní àwọn yóò fi Pásítọ̀ Kingsley Okwuwe, àwọn yóò fi ṣe baba ńlá ẹlẹ́yà lẹ́yìn tí ìdájọ́ ilé ẹjọ́ tó bá dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dá láre. Ṣùgbọ́n tí àwọn tí wọn kò nífẹ̀ẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pàápàá àwọn ọmọlẹ́yìn Peter Obi tí wọ́n ń pera wọn ní Obedient, tí inú tí àsọtẹ́lẹ̀ tó ń fún wọn ní ìgbàgbọ́ tuntun, tí wọ́n sì ń sọ wípé àwọn gbàgbọ́ pé ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, àti wípé àwọn ń gbàdúrà gidigidi kí àsọtẹ́lẹ̀ ọkùnrin náà kó wá sí ìmúṣẹ.